I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Dúró jẹ́, ó sọ jáde, ó sọ gbà ó lẹ́nu ẹ̀ wípé they should go to hell.
Ìyẹn náà ìyẹn.
Canada should go to hell. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ finúfídọ̀ béèrè lọ́wọ́ Canada pé ẹjọ́ kí lẹ́nu inú ọbẹ̀ o tẹ́ fi wá rú ọwọ́ o, tẹ́ deny the first security head àtàwọn entourages ẹ̀ from penetrating into what? Into Canada.
Celestial Half Hour TV.
Gbogbo ọgbọ́n tẹ fẹ́ lò ń sìn láti rí pé ẹ fẹ́ fi tó Nàìjíríà, ẹ̀ lè rí tò. Kì í ṣe pé o, ohun tọ́lọ́run sọ fún mi ni o wípé ẹ lè tó, kò ṣeé tò, ó ti já ó okùn tẹ́ fi di Nàìjíríà ti ṣe kí ni, ó ti já kutukutu, kò sí òun tẹ́lẹ̀ fi tó. Best best is that embrace Yorùbá nation as God have shown it. Ọlọ́run ti fi hàn mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbére ẹ gbé Tinubu gbé báyìí, ó gbé owó gbogbo àgbáyé, Yorùbá sovereignty, ó dẹ̀ gbé sórí tábìlì, ó mú báírò, ó append signature ẹ̀ sí gàdàgbà gàdàgbà. Wàá wò báyé ṣe gbóríyìn fún Tinubu. Ẹ wá wò bó ṣe yin Tinubu, ọmọ kan lélẹ́yìí. Yes, ó dẹ̀ ṣe, ó sojú ẹ̀ mẹ́rẹ́, bó ṣe ń jayé ẹ̀ lọ nìyẹn. That was how it is.
Celestial Half Hour TV.
Ah ah, no, it is out of ẹ̀yin pàápàá ti wà impoverished. Nǹkan tó ṣe wá ti ń ṣe yín, nǹkan tẹ́ fi ṣe wá ó ti ń padà ṣe yín. Òun lọ ṣe dágbó ẹ̀ jáde àtẹ̀gò. Àwọn kan yìí, ó yẹ kẹ́ kọ́kọ́ wádìí ẹ̀ pé báwo ló ṣe máa rí lára mẹ̀kúnnù, báwo ló ṣe máa rí lára mẹ̀kúnnù, báwo ni mẹ̀kúnnù ṣe máa feel, báwo ni ìgbé ayé àwọn mẹ̀kúnnù ṣe máa rí nígbà tẹ́ bá increase telecoms, ẹ̀rọ alágbèéká mi.
Celestial Half Hour TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV, níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lórílẹ̀‐èdè àgbáyé. Orúkọ tèmi ò yí padà, Omidan Adùnọlá Bọ́sẹ̀dé. Ẹ kú ètò wa ní Nàìjíríà yìí, kò ní sú wa, kò dẹ̀ ní rẹ̀ wá. A ní bàbá wa sílé agodo wa níbí. Bàbá, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ sì kú àṣekágbá ìrẹ́ra ẹni sílẹ̀ oní 41 days tí ẹ ṣe lọ.
Ẹ ṣeun, olóòtú.
More strength to you, sir.
Amen.
Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ah, ẹ ṣé gbogbo ẹ̀yin ènìyàn mi lórílẹ̀‐èdè àgbáyé, mo kí yín o. Ẹ kúlé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ní ọ̀rọ̀ ọ̀fẹ́ láti tẹ́tí sí wa ní àkókò yìí. Ah, orúkọ mi ni Prophet Akíngbòlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial. Ẹ ṣeun, olóòtú.
Ẹ ṣé, bàbá.
Yes.
Bàbá, ṣé kí n ṣe ìran tí ẹ sọ pé ó máa ṣẹ ló ti ń ṣẹ yìí lórí ọ̀rọ̀ Nàìjíríà, wípé nǹkan máa le koko, tax refund lọ́tún lọ́sì, ó mà ti tún jáde bíi oríṣi mẹ́fà báyìí làwa tiẹ̀ ti rí tá a ti rí kà, and ó sì ń lọ lókèlókè, ṣùgbọ́n eléyìí tí àwa tiẹ̀ sì rí bí kọ́ wá lóminú pé kí ni a fẹ́ ṣe sí, kí ni èròǹgbà yín lórí telecom tariff tó lé 50% increase, FOB charges 4% import, NPA tariff 15% increase, ATM charges 100% increase? Bàbá, kí ni èròǹgbà yín, kí ni ẹ rí sí ọ̀rọ̀ tax yìí?
Thank you very much, olóòtú. Nígbà míì tá a bá wò, tá a bá wo wájú lọ, tá a bá wẹ̀yìn lọ, a rí pé ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ lé àìṣẹ. Mo ti ń ké gbàjarè, mo ti fọnrẹ́ rẹ̀ fún gbogbo orílẹ̀-èdè tí bàbá Tinubu fúnra ẹ̀, president of Nigeria present day, tó gbọ́lẹ̀, ó ti gbọ́ wípé there is nothing he will offer in 2025. Mo dẹ̀ sọ pé kí gbogbo ọmọ Nàìjíríà máa expect anything from Nigeria, from what his present regime, nítorí wípé hardship will crop up in 2025 as a result of the untold and unpleasant Policies tí wọ́n bá gbé jáde, torí pé bí bàtà sọ pé APC ò ní manifesto ló máa dàbí tàbí tó dàbí, because I'm not sure if they have manifesto, and if they have a borrowed manifesto, they should invite the original owner of those manifesto to come and do what? To come and dictate or to come and teach them, to come and teach them of what to do. Because when you come up with telecom tariffs increase to almost 100, I mean 50%. Kílẹ̀ ìpínlẹ̀ kan náà, FOB Charges 4% of import, NPA
FOB. Bẹ́ẹ̀ni, NPA tariff.
Ìyẹn is about 15% increase.
Increase, ATM charges.
ATM charges 100%. Ó wrong now. Àwọn wo ló fẹ́ forí fa? Mẹ̀kúnnù. The masses. Who are the masses? Àwọn tẹ́tí impoverished, àwọn tẹ́tí lure into what? Into atheism, àìgbàgbọ́ nínú yín, because wọ́n tà ń sọ yìí, it takes a good leader to believe in his citizens, and it takes what? The grace of God for the citizens to do what? To have faith in their leaders. Tó bá rí pé what their leader is offering is what is more or less like an ambush fún wọn láti jẹ wọ́n run, wọ́n láti ké gbàjarè. It is allowed in democracy. Nàìjíríà nìkan láti fẹ́ kẹ́nìbọ̀dì sọ̀rọ̀. Nàìjíríà nìkan láti fẹ́ kẹ́nikẹ́ni ké síta, tẹ́ máa ṣe kíni, tẹ́ máa pààrọ̀ mọ́ wọn lẹ́nu. Ìgbà kan fẹ̀rẹ̀ dé tán, ẹbí Olúwa ṣe sọ wípé òun yóò ya omi kúrò lára omi, òun yóò ya kíni, iyẹ̀pẹ̀ kúrò lára omi. Iyẹ̀pẹ̀ á farahàn, omi á farahàn ipa tiẹ̀. And that's how it's gonna look like. Ó tiẹ̀ ti ń rí bẹ́ẹ̀ lọ. Kò sí tẹ́ bá wọ ẹnu lẹ́sìn, tẹ́ wọ ẹnu ọkọ́, ẹ rí wípé gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Bí ẹ dẹ̀ sì ń ṣe àwọn policy wọ̀nyí ló ń ba image yín jẹ́ out there. Bí ẹ ṣe ń come up with all these policies, negative policies, ló ń ba image yín jẹ́ to the outside of the global world. And so ń gbà tẹ́ bá bàjẹ́ tán, àtòyè yín bọ̀wọ́n tó yẹ kẹ́ ẹ ṣe ń sìn òun ni pé kẹ́ ẹ consult God wide, kí Ọlọ́run lè fọ̀nà hàn yín bẹ́ẹ̀ ṣe máa ṣe, bó ṣe máa yẹ yín, bó ṣe máa yẹ gbogbo mọ̀tòmùwà, tí ò ní sí ogun, tí ò ní sí wàhálà. Torí pé à ń pariwo arí ogun, arí ogun, arí ogun, àtúrí ogun tó tún burst, outburst of war, àtúrí ogun tó tún outburst kéré tó ṣẹlẹ̀. Ẹ̀yin àgbàgbà Yorùbá, ẹ wo, ẹ káràmásìkí ara yín, kẹ́ ẹ pé alàgbà Ahmed Bọ́lá Tinubu to order, kó pín Nàìjíríà, kólúkúlùkù ṣe kí ni ó máa lọ Torí wípé kò sí policy tẹ́ máa gbé sílẹ̀.
Lọ.
Ẹ wọ́n sì ẹ ń fi idea, ẹ fi ń ṣe restructuring, at the end of the day kò lè work, torí pé à ń ṣe lédè kan, à ń ṣe culture kan, ethnicity kankan ni wá. So báwo lẹ ṣe lè gbọ́ work? Nǹkan tí ò jẹ́ kó work látàyè Gowon, tí kò jẹ́ kó work láti ìgbà ayé ìṣèjọba Gowon wà lélẹ́yìí, torí pé èdè wa ò jọra wọn. À ń fi tipátipá tipá kúkú la fi ń lò, la fi ń gbé pọ̀, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. So tí àwọn Ọlọ́run tọ́lọ́run bá rán àwọn wòlíì sí yín, ẹ̀yin àṣejọba, wípé kẹ́ ẹ pè ní kíákíá, ẹ tètè pe àpérò, ìjókòó àpérò. Alàgbà Tinubu, you are not Buhari now. Ah ah. President Tinubu, you are not Buhari at all. Ọmọ kan ni yín. You have something upstairs, unlike àwọn tí ò ní kankan sọpọlọ. Ọpọlọ ènìyàn lẹ́yìn nínú àwọn ó yàtọ̀ sí ti màlúù. Gbogbo àwọn tí Buhari kó sí captivity, tí wọ́n á fẹ́ ró, wọ́n fẹ́ yọ aró ẹ̀ lórí yín, ẹ tètè ẹ lórí yín kọ́, ẹ dákun Nnamdi Kanu sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ẹ pín Nàìjíríà kí Yorùbá máa lọ. Ẹ fàyè gba Sunday Igboho, chief doctor, kó padà sílé.
Kó fi àlàáfíà bá àwọn ènìyàn rẹ̀ lò. Àwọn tó ń fẹ́ àlàáfíà fún, káwọn pápá lè fi àlàáfíà bá lò. Ẹ má jà gbógun ti ara wa, torí pé ìtàmọ́ tó ogun. Tẹ́ bá wọ nǹkan tó lẹ normal normal human being ò tún lè wùwà normal mọ́. A lè ronú straight mọ́. Àti jẹjẹ kó jẹ, àti mumu kó mu. Ohun tí ò yẹ kọ́mọlúwàbí jẹ, ohun tí ò tọ́ sọmọlúwàbí láti ṣe, òun là ń ṣe. As a result of pé ẹ ti impoverish wa, ẹ ti yí ọpọlọ wa padà. Ọpọlọ tí náà ti yí padà, ó ti yí, torí pé nígbà tẹ́ ẹ bá lérò pé àwa nìkan ló affect, psychologically ó ti affect ẹ̀yin náà, torí pé ẹ lè ní peace, kò lè sálàáfíà fún yín nígbà tá ẹ bá fi àlàáfíà fún ìlú. Bí yìí bá ṣe wípé ó ti affect ọpọlọ yìí náà pàápàá, báwo lẹ ṣe máa kó six new taxes and rate in one week as Lagos BRT fare, pé ẹ ń gbé bọ̀ wá láti wá bá wa? Tẹ́ bá kó àwọn oníwọ̀n yẹn akóká jáde at a time without any template. Ẹ lọ kọ́ àwọn shops sí àwọn territory kan, kẹ́ ẹ pè ní general market, kẹ́ ẹ allocate ẹ̀ fún àwọn ènìyàn tẹ́lẹ̀ kó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, kí ẹ tó wá ba kiosk wọn jẹ́, kí ẹ tó lọ fọ́ ilé wọn, ṣọ́ọ̀bù tó ń gbà kọ́ síwájú ilé wọn, kẹ́ ní local government níbẹ̀ lò. Ah ah, no, it is out of ẹ̀yin pàápàá ti wà impoverished. Nǹkan tó ṣe wá ti ń ṣe yín, nǹkan tẹ́ fi ṣe wá ó ti ń padà ṣe yín. Òun lọ ṣe dá gbogbo ẹ̀ jáde àtẹ̀gò. Àwọn kan yìí, ó yẹ kẹ́ kọ́kọ́ wádìí ẹ̀ pé báwo ló ṣe máa rí lára mẹ̀kúnnù, báwo ló ṣe máa rí lára mẹ̀kúnnù, báwo ni mẹ̀kúnnù ṣe máa feel, báwo ni ìgbé ayé àwọn mẹ̀kúnnù ṣe máa rí nígbà tẹ́ bá increase telecoms, ẹ̀rọ alágbèéká mi, mo ra credit sí bóyá ₦100 lágbára mi ká, ẹ ti gé ₦50 kúrò. Ṣé nǹkan tí mo target pé mo fẹ́ fi pè, ṣé mo máa tó pè é mọ́?
Rárá.
All for the fact pé ẹ fẹ́ kówó jọ tẹ́ máa fi ṣèjọba tí nínú yín máa jí kó. Ìyẹn lẹ ṣe gbé abẹ tẹ́ fẹ́ fa irun orí wa lẹ́yìn wa. No, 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 it's not that one. Ó yẹ kẹ́ kọ́kọ́ béèrè fún kí ni repercussion ṣe máa rí tẹ́ ẹ bá láàánú, tẹ́ ẹ jẹ́ aláàánú mẹ̀kúnnù. Ó yẹ kẹ́ kọ́ kẹ́ tí mọ̀ nǹkan tó máa, the repercussion, ohun tó máa cause, the side effect or side and the side effect tó máa mú wá fáwọn ènìyàn. Ó yẹ kẹ́ ti mọ̀, kẹ́ wá wò pé wá ò náà àgbọ́dọ̀ jẹ wọ́n níyà. Ṣùgbọ́n ẹ dájú gbá ó pé wà náà bọ́lẹ̀ jẹ̀yà kọ́ jẹ̀yà, bó ṣe wù kórí ni kórí. No, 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 it's not done. Àwọn tẹ̀ ń emulate the economy, I mean the countries tí ẹ emulate, kí ló pè wọ́n? Developed countries. Wọ́n ti ní àwọn palliatives tó ní sílẹ̀, wọ́n ti ní àwọn templates tó ń ṣe sílẹ̀, wọ́n ti ní irú ìwádìí tó ń ṣe sílẹ̀ lórí àwọn citizenries wọn kí wọ́n tó come up with all these things. Ìdílé wọn fáwọn ẹlòmíì ní soft loans láti lè ṣiṣẹ́. Wọ́n fáwọn ẹlòmíì ní kíni, stipend in every Friday for upkeep kí wọ́n tó implement any kind of policy. Ṣùgbọ́n ẹ kò gbé policy tí wọ́n ẹ dábọ̀ àwọn aláìmọ̀kan, ẹ dábọ̀ àwọn gbogbo àwọn tẹ́ ti impoverished, tẹ́ ti kọjú wọn sóòrùn alẹ́. Ẹ bó lè pa wọn kó pa wọn, ètò ìmọ̀ nǹkan tẹ́ ń ṣe nìyẹn náà. Ẹ̀dẹ̀ ní ká panu mọ́. Èpè burúkú burúkú la máa bẹ́ fún yín sí. Ó náà bẹ́ fún yín torí pé kí ni, ọba ìlú pàápàá ti ń ṣìwàhù, olóòtú, as a result of bad policies láti bára wa yìí. Ọba ìlú ti ṣe kí ni, ó ti ń ṣìwàhù. Ẹnu ọjọ́ 2 yìí sì mọ gbọ́ kan ẹ́ tó jẹ́ wípé odindi 73-year-old man, bàbá àgìrìpá tó ṣòro ń nà, ó dakúnlẹ̀ lẹ́bàá ọ̀nà.
Ọba orílẹ̀ of
Olórílẹ̀ of Orílẹ̀ ní Ifọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lẹ́gbàá land náà. Wọ́n dakúnlẹ̀ gàbádáyà, wọ́n fún bàbá ní 40.
Wọ́n gbá bàbá nípa àwọn ajá kábíyèsí yẹn. Kábíyèsí tó jẹ́ thug, iṣẹ́ thuggery ló ṣe kó tó fi police sílẹ̀. Ó dẹ̀ wá promulgate thuggery sínú ìjọba ẹ̀. Ó ń bí ẹ̀, ó ń rí à, ó ń produce thugs. Ó wá fi àjẹ ọ̀pọ̀lọpọ̀. Ńgbà tí mo ka fọ́nrán tó wà lábẹ́ nǹkan comment tó kọ, wọ́n ló pẹ́ tó ti ń ṣe, wọ́n ló tiẹ̀ lu pásítọ̀ kan pa. Tẹ́ bá tẹ̀ wá listen sí statement yẹn níbẹ̀, ó ti sọ fún ọ, ó ti jẹ́ ká mọ̀, ó ní àpá ẹ̀ dànù lẹ́yìn tó mọ èpè tán, ọ̀pọ̀lọpọ̀ ìwé èpè fún bàbá oníbàbá. Ó lá àpá ẹ̀ dànù, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ wa. Ó indicate bó ti ń pa àwọn kan. Òun la rí wípé àwọn kan ní ó ti pa pásítọ̀ kan.
Àtolórí àlùfáà.
Àtàfáà kan.
Ó lù, ó lù.
Ó ẹ gbọ́ sí. Wọn ló lù ú tó kó mà, bóyá ó ṣe ló kú, bóyá kò kú, nobody knows. Bí ajagun balẹ̀ ní kábíyèsí yẹn rí, ṣé irú yẹn ló yẹ kó jẹ láàrin ìlú? Àwọn ènìyàn máa ti ní kọ́ demote o. Gbàjarè táwọn èèyàn kéèsì ni pé kó ṣe kíni, kó demote ẹ̀. It's as a result of what the nation is. It's as a result of what the politician has produced of men, of people in the nation. And that's it. No two ways about it. Olóòtú.
Ẹ ṣé bàbá. Bàbá, ẹ jẹ́ ká tiẹ̀ sọ nípa àsọtẹ́lẹ̀ yín lè tẹ̀sọ ní January 2024 wípé àwọn ti ilẹ̀ aláwọ̀ funfun lọ́hùn pé wọ́n máa máa yiri ìwé àwọn ọmọ Nàìjíríà wò, wọ́n máa máa dá wọn padà sílé. Bàbá, eléyìí tó ń wá sí ìmúṣẹ lọ́wọ́ látọwọ́ President Donald Trump. Bàbá, eléyìí ò dúró síbẹ̀ o. Ṣàdédé ní òwúrọ̀ yìí la gbọ́ tí ìpínlẹ̀ orílẹ̀-èdè UK tó sọ pé àwọn náà ti ṣetán sí láti máa dá àwọn ọmọ Nàìjíríà padà sílé. Bàbá, kí ni ọ̀nà àbáyọ?
Ẹ ṣé mo olóòtú. Nígbà tí Ọlọ́run ń lò mí lọ́jọ́ yẹn tó ní báyìí báyìí ló fẹ́ ṣẹlẹ̀, mo ké gbàjarè. I saw that vision in November 2023 pé policy kan máa dìde o. Excuse me. A new policy will rise in the white land
Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ gan.
that will make the people, the government, to be checking the documents and the stay of the people that will lead to a lot of làásìgbò. Làásìgbò yẹn ló dé nígbà tí President Trump dé, tó bẹ̀rẹ̀ sí í rí ìwé wọn wò tó tọ́. Olúwa sì sọ wípé kì í ṣe, ó ní ilẹ̀ òyìnbó, kì í ṣe Trump nìkan ṣoṣo.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Ṣùgbọ́n ibì kan ló ti wá.
Ẹni ilẹ̀ aláwọ̀ funfun.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Nísìnyí, gbogbo àwọn ọmọ wa tí kò tí ì ní ìwé ìgbélú, gbogbo ọ̀nà tó bá lè gbà, in the spiritual way, physical way, financial way, kó ń ṣe kíni, kó ń tètè gba lọ́ọ̀yà, kó ń pè wá, ká máa gbàdúrà fún lọ́ọ̀yà yẹn, ká máa gbàdúrà fún wọn kí Ọlọ́run lè jọ kó lè jẹ́ kó ṣeé ṣe. Torí pé ẹni tí ò bá ti gba the normal protocol kó tó gòkè, ah, tó bá ń jábọ̀ látòkè, ó mọ̀ máa nira àti dá dúró. It takes the grace and the prayer and the prayer to God to do what? To achieve that. So nígbà tí mo jíṣẹ́ yẹn, mo ní platform kan, mo make platform, I call it Peculiar People's Platform. It is àṣọṣọ àwọn tí ilẹ̀ ìlú òyìnbó náà, àwọn ló wà níbẹ̀, of different countries. Hallelujah. Ẹ̀kọ́ ta kà sí etí ìgbọ́n wa, bá mi kà kíákíá.
Ṣá wò ó, èmi yóò dá ọ̀run tuntun
Wò ó, èmi yóò dá ọ̀run tuntun
àti ayé tuntun.
Àti ayé tuntun.
A kì yóò sì rántí àwọn tí ṣáájú,
Àwọn tí ṣáájú yóò kọjá lọ.
Bẹ́ẹ̀ ni wọn kì yóò wá sí ààyè. Ṣùgbọ́n
Ọdún 2023 yóò kọjá lọ lórúkọ Jésù. Bí o ti ń witness ẹ̀ lọ́wọ́lọ́wọ́, that this moment is the bridge between this year, this odd year, and the new year that is coming. I pray that the Mercies of God shall walk through you and you shall walk through her in the name of Jesus.
Amen.
Mo fẹ́ kí inú rẹ kí ó dùn, kí o máa yọ̀ ayọ̀ ńlá bí o ti wọnú Jerusalem tuntun ti ọdún 2024 ní orúkọ Jésù Kristi. Ayọ̀ tí ń bẹ níbẹ̀ yóò ṣe àwárí ayé rẹ.
Àmín Jésù.
Bí o ti wọnú ọdún náà, o ò ní wọ̀ sínú ìbànújẹ́.
Àmín Jésù.
O ò ní wọ̀ sínú òṣì. O ò ní wọ̀ sínú òfò. O ò ní wọ̀ sínú ìdààmú. O ò ní wọ̀ sínú ẹkún. O ò ní wọ̀ sínú ìhòòhò. O ò ní wọ̀ sínú ẹ̀sín. Somebody shout hallelujah.
Hallelujah.
Ọdún 2024. Gbogbo àwọn ènìyàn wa tó wà ní òkè òkun, kí wọ́n kún fún àdúrà gidigidi against negative policies tí àwọn ìjọba òkè lọ́hùn-ún lè gbé kalẹ̀ tí kò ní fẹ́ fún àwọn ènìyàn wa. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, Ẹ̀mí Mímọ́ kó ká policy náà kúrò.
Àmín Jésù.
Mo ti jẹ́ iṣẹ́ yìí láti nǹkan bí oṣù kan sẹ́yìn. Àwọn kan ti jẹ́rìí sí, ṣùgbọ́n nígbà tó di àná, Ọlọ́run ní kí n tún fọn rere rẹ̀ kí wọ́n lè mọ bó ṣe fẹ́ gbàdúrà. Mo gbàdúrà lórúkọ Jésù. Any negative policy against your document, against your stay in that white land, God shall forfeit it in the name of Jesus.
Amen.
Mi ò torí eléyìí mi ò polongo ara mi, ṣùgbọ́n mo polongo Ọlọ́run pé Olúwa ṣeun. Alágbára lọ́lọ́run, ọba tí kì í ṣègbè lẹ́yìn aláìṣòdodo. So ẹnikẹ́ni tó bá gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí wọbẹ̀, ó ti di dandan kó fetch out. Tó bá dẹ̀ fetch out, prophecy fulfilled là ń pè. Sọdúrà mi sọ́lọ́run ní wípé kó jọ gbogbo àwọn tó kàn, kó lọ́ọ́ kó jọ̀wọ́ kó tamper justice with mercy with them in the name of Jesus Christ.
Amen.
Ẹ ṣé, bàbá.
Yeah.
Àjíǹde ara máa jẹ́.
Àmín Ọlọ́run.
Á túbọ̀ máa rí yín bá.
Àmín.
For the sake of you that are watching us, I'm talking about the lover of Celestial Half Hour Television, wherever you are watching us around the globe. If you are watching this video for the first time, kindly please subscribe, like, and share. God bless you. Sir, the CJN of Nigeria, after passing the judgment that brought Hope Uzodinma as a governor, was stopped from entering the US. Are you aware of this?
Mo wà aware, I was aware of it. That period mo ké gbàjarè wípé èyí tí ṣe kí ni ìdájọ́ kìí ṣe òdodo. Ìdájọ́ tó ń dá yìí, èyí tó gbé Uzodinma, Uzodinjọ, Hope Ọpẹ́ Uzodinjọ tó gbé wá sí orí throne Imo State as a governor, pé it's not a good judgment. Kò pẹ́ kò jìnnà ni wọ́n stop her from entering into the United States of America as a result of that very judgment tí CJN yẹn ṣe kíni tó pass across nígbà yẹn. Òun náà ló lọ because kò sígbà tó máa ó máa trend lọ ní. Hello, ó máa trend lọ ní. Kò sí ohunkóhun tí ẹ̀dá lè ṣe gbé mọ́ bí kò ṣe àṣepamọ́. Bó o bá jẹ níbẹ̀, àwọn ọmọ ẹ̀ á ṣe kíni, wọ́n á jẹ níbẹ̀. Now, ohun tó ṣẹlẹ̀ yẹn sìn, image of this nation is no more attracting good pronouncement or pronunciation thereabout. Torí wípé kí ni, a lot of things ló ti wà wayward, a lot of things ni wọ́n ti bàjẹ́ tó ti bastardize, a lot of wọ́n dẹ̀ ń jáde lọ sí ìgboro ìlú òyìnbó. Wọ́n, they were seeing all that are obtainable there. Unfortunately, they did not yield to it or to bring them back to their own land and inculcate it here. They were doing whatever they liked torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ wọn lọmọ ojú ọ̀rọ̀ lárí. Èmi wá sórí ìjọba aláìní bàtà, Ẹ́ èmi ò ní trouser, èmi ò ní school uniform. Ó ti believe pé it's a national cake. Òun á lọ bẹ̀, òun á kó wọ̀mù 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 á jẹ́. Òun ló ṣẹlẹ̀ lónìí tó bà image Nàìjíríà jẹ́, olóòtú.
Thank you very much, sir. Sir, even Christopher, the CDA, the Christopher Musa, and his entourage was denied entrance to Canada. Wow. This is coming rampant, sir.
I laugh. Mo rẹ́rìn, mo rẹ́rìn olówó, olóòtú. Àwọn tí mo sọ lónìí nìyẹn, image Nàìjíríà ó ti dent.
In fact, sir.
Bẹ́ẹ̀ bá mú green card yẹn lọ́wọ́ sí, ó ti di red card fún àwọn ọmọ Nàìjíríà. Ó ti di kíni? Ó ti di red card, nítorí wípé ó ti di red card. Passport Nàìjíríà green yẹn, ó green, white, green, àbí green, ó ti di kíni? Ó ti di red card, nítorí wípé a follow rule of law mọ́. Ṣé wàá rò pé àjọ àgbáyé ò rí wa ni? Àjọ àgbáyé wò wá. Gbogbo ẹ̀ àjọ àgbáyé mọ̀ ohun tá à ń ṣe níbí yìí. Ìpànìyàn tó ń lọ ní Borno as a result of pé bóyá ṣe kí ni, tẹ bá ti rí mineral resources kan níbì kan, ẹ láti dẹ́rù bá àwọn èrò tó wà níbẹ̀, kẹ́ ẹ lè siphon ẹ̀, kẹ́ ẹ wá kẹ́kọ̀ọ́ lọ. Philadelphia was discovered in Sambisa Forest. Òun ló fà á táwọn politicians tó fi ṣe kí ni, tó fi bombard ibẹ̀ pẹ̀lú àwọn Boko Haram.
Here in Nigeria.
In Nigeria. Philadelphia is a what? Is a nutrient in Nigeria. In the global world, is as costly as anything. Ó cost ju gold lọ. Àwọn olórí ó wà bẹ́ẹ̀ yẹn, allegedly. Now, tọ́wọ́n bá ti rí pé wá ilẹ̀ Yorùbá kan jẹ́lẹ̀ tó jẹ́ pé kò ń ṣẹlẹ̀ tẹ́nikẹ́ni kan lè wà anyhow kó ṣe tó wò ẹ̀ bá ti gbọ́ bọ́ọ̀bù tó yí gbà ó lọ́yọ̀ State tí mo fi bú ọ̀rẹ́ mi Ṣèyí Mákindé ńgbà yẹn, tí mo bu, tí mo sọ̀rọ̀ sí pé ń bọ̀ làwọn ọmọ tí ẹ wà ṣó pẹ̀lú àwọn 16 people tí ṣe tí bọ́ọ̀bù pa ni, nígbà tó sọ pé òun ò gbọ́ sí. You as a chief security officer of what? Of the state, the first person in security whatever, tó ló gbọ́, ò rí wọn, àwọn illegal miners, wọ́n fi kíní, wọ́n fẹ́ fi dẹ́rù ba ìlú ni, káwọn èèyàn lè ṣe kíní, kó lè kó gára wọn kó sá.
Sá lọ.
Ilẹ̀ Ìbàdàn kẹ̀ kìí ṣẹlẹ̀ ojo, ilẹ̀ Ọ̀yọ́ kìí ṣẹlẹ̀ ọmọ àlè, ilẹ̀ ọmọ ọkọ ní. Ogun Usman Dan Fodio tó ń gbé bọ̀ láti kíni, láti Ìlọrin, Kwara State, láyọ̀ ìgbà yẹn náà, Ọ̀yọ́ State l'Ógbómọ̀ṣọ́ ló ṣe kíni, làwọn ọmọ Nàìjíríà ṣe kíni, wọ́n ti dá dúró. Òun làwọn àṣírí wọ̀nyẹn ń tú. Gold náà wà ní Ìbàdàn, nílẹ̀ Ìbàdàn, lọ́yọ́ State. Tó bá rẹ̀ ti wà á tán, wọ́n fi chopper helicopter, wọ́n fi lift ẹ lọ, èmi aircraft wọ́n fi gbé lọ. Ohun tó yẹ kó jẹ́ kí ni ọrọ̀ ajé fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa mú ara tùmùtùmù wa, ẹ̀ ríro kí ẹ sáà ti fa orí wa, kẹ ti gba sílẹ̀ méjì méjì tó kù lọ́wọ́ wa, kẹ ti kójọ, kẹ ti fi sára rí dín. Òun lẹ wà nídìí ẹ̀. Ọlọ́run á béèrè, Ọlọ́run lóun bọ̀ bọ́ ìyẹn àgbà Yorùbá. Ẹ̀yin jẹ́ nídìí mọ̀dàrú, ẹ máa wẹnu lẹ̀kẹ́, máa wẹnu ọkọ́, àfikún ya nìkẹ́ni wọ àsìkò tí mo ti ké fún bàbá Afẹ́nifẹ́re. Mo ké fún bàbá lọ́jọ́ yẹn, mo ní, "Bàbá, ẹ fi ìmọ̀ ṣọ̀kan pọ̀, kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ kọ́ bàbá Tinubu, kẹ́ ẹ jọ jókòó pẹ̀lú bàbá Akíntóyè." Bàbá Ọ̀nàbànjọ ni mo sọ pé o. Adébánjọ rádà, Adébánjọ, àwọn ni the elder statesman nílẹ̀ Yorùbá tó jẹ́ olórí Afẹ́nifẹ́re. Wọ́n kú lánàá sí at 96.
Kọ́nà kó fẹ́ràn kẹ́ wọn.
Tí a lérò wípé irú àwọn bàbá yìí, tí wọ́n bá fi ẹnu síbì kan pẹ̀lú àwọn bàbá wọn ní ọ̀fífẹ́ Ọ̀jájá, Two Onírìṣà wọ́n fi ìmọ̀ ṣọ̀kan pọ̀ pẹ̀lú àwọn bàbá Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land kí wọ́n ké gbàjarè pé kí Yorùbá dá wà. Tinubu á implement ẹ̀, ọlọ́mú ìyá àwádọ́mú ìyá ẹ̀ gbé. Olúkúlùkù á lọ ń lọ ẹ̀ àlàáfíà á lè jẹ̀yà ọdún 3, a lè jẹ, no two ways about it, a lè jẹ̀yà ọdún 3, ṣùgbọ́n lẹ́yìn ọdún 3 àgbàdo máa gbó. Àgbàdo bẹ̀rẹ̀ sí gbò, àárín ya jẹ tí ò bá gbó lóṣù 4. Hello?
Hi.
Ẹ ti rí pé òwe ni mo pa sílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni.
Now, olórí sójà tí wọ́n deny àtàwọn authorities ẹ̀, ìwà táwọn ènìyàn òkè lọ́hùn tó rí tà ń hù, òun ló fà á. Mo gbọ́ tí wọ́n ní
Nuhu Ribadu.
Nuhu Ribadu.
Nuhu Tó ní tó gbólóhùn pé kí
Adviser fún kíni? Fún Security system ní o.
chief security.
Tó bá ní kó gun lọ jà, ogun ajá. Tó bá ní ẹ̀jẹ̀ kójú ogun, ẹ̀jẹ̀ ogun oró adúró jẹ́. Ó sọ jáde, ó sọ gbàù lẹ́nu ẹ̀ wípé they should go to hell.
Ìyẹn náà ìyẹn.
Canada should go to hell. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ finúfídọ̀ béèrè lọ́wọ́ Canada pé ẹjọ́ kí lẹ́nu inú ọbẹ̀ o tẹ́ fi wá rú ọwọ́ o, tẹ́ deny the first security head àtàwọn authorities ẹ̀ from penetrating into what?
Tẹ́ fi wá
Into Canada láti ṣe kàtà fẹ́ ṣe. Kí lẹ rí? Ẹ fún wa ní reasons. Ó kàn lanu gbàgà, ó lanu gbàgà, ó ní to hell with Canada. Canada of all people, Canada of all countries. Ha! It's an understatement. He should retrieve it immediately and what? And tender his apology, because ó máa lẹ́yìn. Olóòtú, ó máa lẹ́yìn. Ńgbà tó bá tákòókò, green card yá di red card tí Canada máa fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, àtẹ̀yí tó ti wà níbẹ̀, àtẹ̀yí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, tó ní jẹ́ kó ráyè mọ́ pẹ̀lú àwọn statement báwọn yìí, unseasoned statement tó jáde. I say kudos to CDS Christopher Musa that were what bold enough as ọmọ ọkọ láti pronounce ẹ̀ jáde pé, ah, Canada máa deny wa, ó yẹ kára àbá Nàìjíríà wá ṣe kí ni kó túra Wọ́n bọ́ tó fẹ́ tún mú nígbà tó gbó wà ní ilẹ̀ Abia tó pa wọ́n nípakúpa ní Borno, tí Yorùbá pàápàá tó ti gé apá ẹnu ọjọ́ 3 yìí sí, wọ́n gé apá àlàbà kan nínú oko tí Fúlàní gé ní apá.
Túra mú.
Mò ń sunkún ni nígbà tí bóyá ojú tó lé àbí Pavilion TV ló wò ó ló showcase ẹ̀. Ha, ó ti gé apá arákùnrin yìí, apá wo ló fẹ́ fi má dá láti fi ṣoko? Bẹ́ẹ̀ tí ẹ gbé modern machine wá, modern plowers, modern cultivators, ọwọ́ wo ló fẹ́ fi yí, ló fẹ́ fi direct, ló fẹ́ fi operate ẹ̀? Wọ́n ti fàdá gé lápá. Àtẹ̀dúpẹ́, ó dẹ̀ pọ́n ló gbébọn pàápàá AK-47, wọ́n mórí bọ́ ni bọ́ndẹ̀ ṣe pa wọ́n secretly nìyẹn nílẹ̀ Yorùbá nísìnyí. Ẹ̀yin tẹ́lẹ̀ wà lókè, ẹ ò rí. Ẹ̀yin àgbààgbà, ẹ ò rí. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹgbójúlẹ̀ ti jẹ́ dòdò, ẹ tún lè sòdodo mọ́. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Alàgbà Tinubu, I am one of the persons tó sọ wípé kẹ́ pín Nàìjíríà kó lè yẹ yín, torí pé tẹ́ bá in the next 6 months, tẹ́ bá pín Nàìjíríà lénìí, àwa ṣetán láti adopt yín, kẹ́ wá ṣe kíni, kẹ́ wá ṣe premier leader wa bí bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́ nígbà wọn ni. Gbogbo ọgbọ́n tẹ́ fẹ́ lò ń sìn láti rí pé ẹ fẹ́ fi tó Nàìjíríà, ẹ̀ lè rí tò. Kì í ṣe pé ohun tọ́lọ́run sọ fún mi ni o, wípé ẹ lè tó, kò ṣeé tò, ó ti já ó okùn tẹ́ fi di Nàìjíríà ṣe kíni, ó ti já kutukutu, kò sí òun tẹ́lẹ̀ fi tó. Best best is that embrace Yorùbá nation as God has shown it. Ọlọ́run ti fi hàn mí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ṣe gbére ẹ gbé Tinubu gbé báyìí, ó gbé owó gbogbo àgbáyé, Yorùbá sovereignty, ó dẹ̀ gbé sórí tábìlì, ó mú báírò, ó append signature sí gàdàgbà gàdàgbà. Wàá wo báyé ṣe gbóríyìn fún Tinubu. Ẹ wá wo bó ṣe yin Tinubu, ọmọ kan lélẹ́yìí. Yes, ó dẹ̀ ṣe, ó sojú ẹ̀ mẹ́rẹ́ bó ṣe ń jayé ẹ lọ nìyẹn. That was how it is. Bí mo bọ́lọ̀ sí fi hàn mí nìyẹn. Nígbà tí Àràbà TV dé ọ̀dọ̀ mi ní church mi, mo ṣe kí ni? Mo ké gbàjarè, mo ní ohun tí mo rí rèé, ẹ̀yin ẹ máa múra sílẹ̀, ó ń bọ̀, kò pẹ́ dé. Àwọn ìran náà bọ́lá ṣe fún mi tí mo ṣe gé, mo gé ní, mo gé ṣàṣà ni mo gé kalẹ̀. Ìkan ló ṣe tẹ́wọ̀n ìtẹ́ ń gbọ́ pé tẹ́ ń gbé sẹ́nu tẹ́ ń jà rẹ̀ lẹ́nu yìí. Mo lọ àṣẹ ní kí n gé nìyẹn. Yorùbá nation is coming to stay. It has come to stay. Olúwa náà yóò pín Nàìjíríà. Olúwa ti pín Nàìjíríà ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ti pín sí. Ìkẹrin ẹ̀ wá lè jẹ́ pé bóyá kí ni o, Niger Delta ya kúrò lára Easterners, olùdádúró tí wọn, òun ló máa fi pín mẹ́rin. Bó lọ́ọ́ ṣe fi hàn mí nìyẹn, and there is no two ways about it. It's coming to happen.
Ẹ ṣé bàbá, ẹ jẹ́ ká fi eléyìí ṣe ká fi kásẹ̀ tó ńlẹ̀. Bàbá, torí a mọ̀ pé ẹ̀yin gangan olólùfẹ́ Yorùbá Nation gidi ni ẹ wà lẹ́yìn wọn digbín.
Ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni mí. Mi ì ṣerú ẹ̀yin ọmọ Àwórì tó jẹ́ pé orí omi lẹ́gbàá wọlé Yorùbá.
Bàbá, ẹ má ti tàn wá lọlé.
No, ibi tẹ́ ń lọ yẹn, ó ti ń bí mi nú ni. Ah.
Bàbá, ohun tá à ń sọ ni pé lẹ́nu ọjọ́ 3 à ń rí pé Yorùbá Nation, Yorùbá Nation, gbogbo ẹ̀ dákẹ́, ó tutù rọ́rọ́. Ẹ ṣé ká sọ pé ohun tẹ̀ ń ṣe yé yìí ni, tàbí ẹ kúkú ti gbà fọlọ́run pé?
Ẹ̀yin ẹni kò yé wa, ẹ sọ pé kò yé wa. Lẹ́nu ọjọ́ 3, jẹ́ sáré gbẹ́ kan kékeré kan fún ẹ. There is an encounter of our bàbá wa aṣáájú Alànà Odù Ọmọdúà, bàbá Professor Emeritus Akintoye Stephen, pẹ̀lú Donald Trump. Mo kàn sí gbẹ́rẹ́ ìpàkọ́ ni.
Ẹ jẹ́ ká gbọ́, ẹ fún wa jẹ́ bàbá.
Ẹ̀jẹ̀ wà níbẹ̀, mi ìfẹ́ kẹ́ tó lọ rán dúpẹ́ sí mi.
Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour Television níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa wò wá. Ẹ kúkú ti mọ bàbá wa bá a ti ń fún wọn náà ti máa jù padà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ṣùgbọ́n ẹ má bínú lónìí, ibi la máa fi àdàgbà ètò rọ̀ sí. A ò mọ̀ bóyá bàbá ní láti ohun kan àbí ìkejì láti bá àwọn aráàlú sọ.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣọkàn yín gírí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ní gbogbo ìgbà, ẹ tọ̀ sójú kan kò lè hó.
Ó lè bá àwọn ṣe.
Ẹ tọ̀ sójú kan, ẹ fìmọ̀ ṣọ̀kan. Hey, six taxes ní Tinubu tó gbé jáde o, tó bá implement ẹ̀ tán, tó bá implement ẹ̀ tán, ẹ rí adogun ATM charges 100%, telecoms tariff 50% increase, electricity tariff more than 200%, toll fees, even at what it has started on the what, on the Abuja Makurdi Expressway proposed already. The Lagos State government, I mean, not announce on president unprecedented hike wọn in bus, BRT.
BRT.
In the next one week nsìn, wọ́n máa bẹ̀rẹ̀ sí implement ẹ̀. Ẹ ṣàfẹ́ fara ní mẹ̀kúnnù pa.
Ó pọ̀, ó pọ̀, Ó pọ̀.
Ẹ fẹ́ pa wá sáìpẹ́ Ọ̀yọ́. Ọlọ́run ní gbà fún
Àmín.
Jésù.
Olóòtú, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo gbàdúrà fún yín, àánú Olúwa yóò wá wọlé.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ Olúwa yóò bá yín gbé.
Àmín Jésù.
Iléeṣẹ́ Celestial Half Hour TV, lórúkọ Jésù, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín Jésù.
Jésù.
Ẹ ó máa ṣe,
Àmín.
Àmín.
ẹ ó máa rí sọ, ayé yóò máa gbọ́ yín.
Àmín. Àmín.
Gbogbo àwọn tó ń gbọ́ yín náà pẹ̀lú, ìbànújẹ́ ò ní dé bá wọn.
Àmín Jésù.
Ayọ̀ wọn yóò máa pọ̀ sí i.
Àmín.
Bí wọ́n ti ń bá yín pín, tó ń subscribe, tó ń pín, lórúkọ Jésù, ayọ̀ yóò máa wọlé tọ̀ wọ́n.
Àmín.
Gbogbo tó bá dáwọlé tẹ dáwọlé yóò yọrí sí rere.
Àmín.
Ẹ wá ní irú gbé sọ̀rọ̀ bí kò ṣe bí ọmọ.
Àmín.
Gbogbo ẹ̀yin aboyún tó wà nínú ilé, lórúkọ Jésù, ẹ bìtìbìtì rí.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ rere, lórúkọ Jésù, Olúwa gbọ́mọ rere lé yín lọ́wọ́.
Àmín.
Ọmọ aláyọ̀, ọmọ ológo, ọmọ ọlọ́lá tó máa jọ mí, lórúkọ Olúwa fi ta yín lọ́rẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah ńlá kan o.
Hallelujah.
See, as e come my ear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.